Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọba ńlá, ọba tó pọ̀ nígbà tágbára, gbé ọ̀gá fún àkókò yìí lẹ́ẹ̀kan sí. Wọ ìrànlọ́wọ́ wa, ipá wa, agbára wa. Ibi ìsádi agbára ńlá. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa lónìí lọ́wọ́ fún àǹfààní láti tọ̀ ìwọ Jésù wá. Ọlọ́run, a gbé ọ̀gá fún ohun tó ń ṣe. A tún dúpẹ́ fún ohun tó ṣe lónìí. A dúpẹ́ fún agbára rẹ. A dúpẹ́ pé ò dójú tì àwọn tó gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ la gbẹ́kẹ̀lé, ìwọ la tọ̀ wá lónìí. Lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Olúwa ṣìyanu nínú àdúrà yìí. Ẹ̀mí mímọ́ bú jáde. Ẹ̀mí mímọ́ ṣe ohun alágbára. Ẹ̀mí mímọ́ ṣe ohun ògo. Jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀. A ó sì yìn ọ́. A ó sì gbé ìwọ Ọlọ́run ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, nínú ọkàn rẹ o, mo fẹ́ kó yin bàbá lógo fún oore tó ṣe lórí ayé rẹ ṣẹ́. Mo fẹ́ kó sọ pé, Olúwa, mo dúpẹ́ o fún àǹfààní tó fún mi lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ fún oore ọ̀fẹ́ àánú tí mo rí gbà wájú ìwọ Ọlọ́run. Mo fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tọ́lọ́run fi bẹ̀ ayé rẹ wò. Mo fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ìwàláàyè, oore ọ̀fẹ́ ìpamọ́, oore ọ̀fẹ́ ìdásí lórí ayé rẹ gbogbo. Mo fẹ́ kó dúpẹ́, kó fi gbogbo ọkàn yìn. Olúwa mà ṣeun. Jésù mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tí ò fi ọ́ sílẹ̀. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nígbà tágbára, ọba tí ò jójú tì ọ́, ọba tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ, ọba tí ò jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa mà ṣeun o. Olúwa mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ń palé mọ́, tó ń paya mọ́, tó ń pọkọ mọ́, ọba tí ò jẹ́ ó sunkún, ọba tí ò jẹ́ ó lulẹ̀ sẹ́, ọba tí ò jẹ́ kó rógun ọ̀tá. Bó ṣe ń dìde lọ́lọ́run ń ṣán wọn mọ́lẹ̀. Olúwa mà ṣeun. Olùgbàlà mà ṣeun. Jésù ṣé. Jésù ṣé o. Abániṣe òde ọ̀run mi ó mà ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ó mà ṣe. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kó fẹ̀mí ìmoore hàn sẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe. Olúwa ṣé o. Ìwọ alátìlẹ́yìn mi, ìwọ lágbára mi, ìwọ ipá mi. Tó o bá dó tì mí, ta ló ń bó wọn fẹ́ wà? Torí pé o wà láàyè mo fi wà. Wà láàyè, oore ọ̀fẹ́ ìwà láàyè Jésù ló mú ọ wà láàyè ibi tó wà sẹ́. Ìwà láàyè rẹ̀ ló jẹ́ o wà láàyè. So dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mi ò mà ṣeun o. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ó mà ṣeun o. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣeun o. Ẹni tó ní gbogbo ipá lọ́wọ́ ó mà ṣeun o. Ẹni tó ní gbogbo ògo lọ́wọ́ ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣeun o. Ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣeun. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Òun ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó Olúwa mi. Òun ó kó kìkì oore rẹ̀. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó kúkú ṣe é, ó mà ṣeun mi, ó mà ṣeun mi sá, ó mà ṣeun mi lórí ọmọ mi sá, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi lórí aya rẹ. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi lórí ọkọ rẹ sẹ́sẹ́. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi ṣá, ó mà ṣeun mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi nírìn àjò mi láyé. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi ṣá, ó mà ṣeun mi ní gbogbo ọ̀nà mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó kúkú ṣe é, ó mà ṣeun mi ṣá, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó yá, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi lórí ayé wa gbogbo. Ó mà ṣeun wa, ó mà ṣeun wa ṣá, ó mà ṣeun wa. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó yá, ó yá, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ọba tí ò dójú tì ọ́, ó mà ṣeun sá. Alágbára o, Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó yá, mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mà ṣeun. Ó ṣeun fún ọ. Ohun táyé ò lè ṣe, ohun tẹ́bí ò lè ṣe, ó ṣe lórí ilé rẹ sẹ́. Ó kúkú ṣe é, alágbára ṣe o. Ẹ̀rù létí òkun, ó mọ̀ ṣe lórí ayé rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo mọ rírì orí rẹ o. Ó ṣe fún ohun tó ń ṣe inú ọ̀nà mi gbogbo. Jésù ṣe o. Jésù ṣe o. Ó ṣeun bàbá, Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí ọ Jésù, iṣẹ́ rẹ bàbá. Ó ṣeun bàbá, Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí ọ Jésù, iṣẹ́ rẹ bàbá. Ó ṣeun bàbá, alágbára gíga. Mo kí ọ Jésù, iṣẹ́ rẹ bàbá. Ó yá, ó ṣeun bàbá, Ọlọ́run àwọn ọmọ ogun o, bàbá mímọ́. Mo kí ọ Jésù, iṣẹ́ rẹ bàbá lórí ilé. Ó ṣeun bàbá, Ọlọ́run àwọn ọmọ ogun ṣá. Mo kí ọ Jésù, iṣẹ́ rẹ bàbá. Ó yá, ó ṣeun bàbá, Ọlọ́run àwọn ọmọ ogun o, ó kí ọ Jésù, iṣẹ́ rẹ̀. Bàbá, ó yá, ó kí ọ Jésù, iṣẹ́ rẹ̀. Ìgbàlà ọkàn mi, ó kí ọ Jésù, iṣẹ́ rẹ̀. Bàbá, lórí ilé, ó kí ọ Jésù, iṣẹ́ rẹ̀. Bàbá, ó yá, ó kí ọ Jésù, iṣẹ́ rẹ̀. Bàbá, ó kí ọ Jésù, iṣẹ́ rẹ̀. Bàbá, ó kí ọ Jésù, iṣẹ́ rẹ̀. Ó yá, ó ṣé o, ó kí ọ Jésù, iṣẹ́ rẹ̀. Ó yá, mo kí ọ Jésù, iṣẹ́ rẹ̀. Bàbá, bàbá mímọ́, mo kí ọ Jésù, iṣẹ́ rẹ̀. Ó yá, mo kí ọ Jésù, iṣẹ́ rẹ̀. Bàbá. Sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Olúwa dáríjì. Ẹ má dárí àṣídè mi jì mí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, jẹ́ n rí àánú gbà. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì. Ohun tó bá pé ẹ̀ṣẹ̀ láyé ń lò tó fi ń dènà ayé mi, ẹ̀jẹ̀ Jésù, wo ti ẹ̀jẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Tó bá jẹ́ ìdíwọ́ láyé ń lò láti dènà ayé rẹ̀, ẹ̀ṣẹ̀ rẹ̀ ló ń lò. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé mi sẹ́ẹ̀. Ọlọ́run, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò sẹ́, kó dá mi láre inú ọdún yìí. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò sẹ́, kó ṣe mí lógo. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò sẹ́. Orúkọ Jésù, kó ṣe ohun ọ̀tun nínú ayé mi sẹ́. Orúkọ Ọlọ́run, kó ro ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé rẹ̀, kó ṣàánú fún ọ, kó ṣàánú fún ọ̀nà rẹ̀. Olúwa, ro ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé mi. Olúwa, ro ẹ̀jẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Olúwa, ro ẹ̀jẹ̀ rẹ̀ sẹ́. Orúkọ Jésù, ẹ̀mí má ro tẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò sẹ́. Orúkọ Jésù, Olúwa, ro ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò nítorí tèmi. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò nítorí ayé mi. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò. Gbàdúrà sẹ́. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀, má ro tẹ̀ṣẹ̀ mi. Ro ti ẹ̀jẹ̀ rẹ̀ sẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́. Kò yẹ bí kó tún wẹ ẹ̀ṣẹ̀ rẹ mọ́ nìkan sẹ́, kó wẹ ọkàn rẹ mọ́. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ọkàn mi mọ́. Sọ mí di ẹni ọ̀tọ̀, sọ mí di ẹni ọ̀tun. Orúkọ Jésù, kó wọnú ayé rẹ, kó gbé ọ wọ̀. Ẹ̀jẹ̀ Jésù kó tú ọkàn mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù tú ọkàn mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù sọ ọkàn mi di mímọ́. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ rẹ̀ kó sọ ọkàn rẹ di mímọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Okay, you don't understand Yorùbá. Okay, ẹ ká gbàdúà. Sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Let the blood of Jesus Christ cleanse you. Ẹ̀jẹ̀ Jésù, let the blood of Jesus Christ cleanse you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Let the blood of him that was shed on the cross of Calvary, ẹ̀jẹ̀ tá a ta lórí igi àgbélébùú, the blood that was shed for you on the cross of Calvary to wash you. Ẹ̀jẹ̀ náà kó ṣe ìwẹ̀mọ́ ayé rẹ, kó ṣe ọkàn rẹ, kó ṣe ìwẹ̀mọ́ ayé rẹ. Lift your voice and pray that the blood of Jesus Christ should clean every sin. Whatever that accuser is using, ohun tí olùfisùn ń lò lórí ayé mi láti ja ayé mi lógun. Whatever the accuser is using in your life to block your blessing. Ratidali pauzitayabu. Let the blood of Jesus wipe off. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I want you to lift your voice and talk to God. Say, "God, silence the accuser of my life." Olúwa, bá olùfisùn ayé mi wí. The accusers of my life. Ẹni tó ń lọ pé ẹ má jẹ́ ó ṣe rere o. Those that are going all about, those that are going all around, the accuser of your life, the accuser of your dreams. Lift your voice and talk to God. Lord God of heaven, Silence the accusers of my life. Pa olùfisùn ayé mi mọ́ lẹ́nu mọ́. Olùfisùn tó fẹjọ́ ọmọ mi sùn. The accusers of your dreams. The accusers of your life. Father, silence. Olúwa, pa wọ́n lẹ́nu mọ́. Olùfisùn ayé mi. Láti dàgàbàbò tòótó tèkàtà. Repelusa tí dèkèté kradaya. Maya patiyaba. Open your mouth and pray. Gbàdúrà. Olúwa, jẹ́ kí olùfisùn kó dákẹ́ jẹ́ lónìí. Lord, Lord, silence the accuser of my life. In Jesus' name we pray. Those that if you don't understand Yoruba, if you are still there, just let me know that you are there because so I will not be carried away. So I will be conscious of myself. So I know that you are still there because sometimes I know that some people don't understand, but they are just, let me say, they are just passing by. So I know they don't understand so quickly they will just leave. So if you are still there, just let me know. Oh, I'm still there, so I can able to put myself in check. Hallelujah. So if you don't understand, if you are still there, let me know because I've seen some people that I know sometimes they are just there, and later on I know they leave the place because they don't understand. So if you are there, so just continue saying, "I'm here, I'm still here." So I'll put myself in check. Hallelujah. Hallelujah. Bẹ́ẹ̀ kó gbàdúrà sẹ́. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ayé mi kó gba ojútùú. Let there be solution to my case. Ohun téèyàn ti ń lé tipẹ́tipẹ́, things that you have been going all about, things that you have been praying for, things that you have been praying. Sometimes I was talking to somebody and that person, "I'm tired." And I begin to hear that word in my spirit, hear that word in my ear, hear it in my ear that why things did not change. Kí ni ohun ò fi yí padà? Orúkọ Jésù, let there be solution to my case. Jẹ́ kí ayé mi kó gbójútùú. Let there be solution to my life. Let there be solution to my situations. Let there be solution to my case, oh God. Father, I need solution to it. Lord, I need solution to it. Lord, mo fẹ́ kí ayé mi kó gbójútùú. Mo fẹ́ kí ayé mi kó gbọ́ ojútùú. Mo fẹ́ kí ayé mi kó gbọ́ ojútùú. Mo fẹ́ kí ayé mi kó gbọ́ ojútùú. Lord, I pray, let there be solution to my case. Mo fẹ́ kó gbàdúrà sẹ́. Let there be solution. Ní orúkọ Jésù, mo gbàdúrà, lift your voice and pray. Let there be solution into your case right now, into your situation. Jẹ́ kí ayé mi kó gbà yín kó lójútùú sẹ́. Rotida babu takatayaba. Mali terata talikata. Ọmọ Ọlọ́run, gbàdúrà, lift your voice and pray. In this prayer, oh God, I need solution to my case. I need solution to my situation. I need solution to my life. Ọlọ́run tí agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Matula katayaba. Somebody open your mouth and pray. Solution to my life. Solution to my situation. Kí Ọlọ́run kó dìde kó ṣe ti ayé kó yanjú ọ̀rọ̀ rẹ sẹ́. Ẹ̀mí mọ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ yanjú ọ̀rọ̀ ayé mi. Let there be solution. Let there be solution. In Jesus' name we pray. Lift your voice and talk to God. Pé Jésù dáadáa. Ohun táyé ti dì pátápátá torí kò sí ìyanjú fún lórí ọ̀rọ̀ mi. Whatever the enemy have complete, whatever the enemy has finished and said, "No, there's no solution to this." And truly, if not for God, there's no solution. Natural talking, kò sí solution fún. Ẹni tán ju ayé rẹ̀ sínú omi tàbí ẹni tán ju kọ́kọ́rọ́ ayé rẹ̀ sínú òkun, báwo ló ṣe fẹ́ mu? Àbí ẹni tán rí ayé rẹ̀ mọ́lẹ̀. Truly there's no solution. But with God, there is solution. I want you to lift your voice and call upon God. Let there be solution to this in my life. I don't know what it is in your life. Mi ò mọ tó jẹ́nu ayé rẹ sẹ́. Ọlọ́run fẹ́ kí ìyanjú, kí àtúnṣe kó dé bá eléyìí lórí ọ̀rọ̀ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú eléyìí ṣe fún mi sẹ́. Gbogbo tí ayé ti bàjẹ́ yìí, ohun tí ayé ti dojú rẹ̀ délẹ̀ yìí, whatever the enemy have destroyed, whatever the enemy have destroyed in your life. Orúkọ Jésù dáadáa, Sátánì abohun rere jẹ́ ni.
Satan is his own mission to destroy things. Motoli kotoli malim predokata. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ jẹ́ kí ìyanjú kó dé bá ọ̀rọ̀ mi sẹ́. Let there be solution to this, O God. Ó yá, ní orúkọ Jésù, ayé mi kó gbójú tù ú. Lìtẹ́lì àbàbò ṣìtayàbà. Ayé àwọn ọmọ mi kó gbójú tù ú. Orúkọ Jésù dáadáa. Ayé mi kó gbójú tù ú. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ jẹ́ kí ayé mi kó gba ojútùú. Ó porúkọ Jésù. Ó bá gbàdúrà mi tó wà. Porúkọ Jésù sẹ́. Let there be solution. Yeteli abo shitayaba. Lambredo kotayaba. Gbàdúrà. Óyá, óyá, óyá. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ọkọ mi kó ní ìyanjú. Let there be solution to your life. Orúkọ Jésù. Óyá, óyá, óyá. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ó bá gbàdúrà ní orúkọ Jésù. Let there be solution to my case. Masida kapayaba. Lopredo kataye. Ó yá, ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Gbogbo agbára tó ń gbé tó ń bá ayé mi bínú. Gbogbo agbára tí ń bá ayé mi jà. Ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó tẹrí wọn bá sẹ́. Orúkọ Jésù sẹ́. Ní dayabo ṣìtayaba. Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Let there be solution to my case. Ní orúkọ Jésù. Let there be solution. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbélé mi lọ́wọ́. Ritaya babo shita. Lift your voice and pray. Let there be solution. Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Psalm 68 verse 1. Psalm 68 verse 1. Psalm 68 verse 1.
Hallelujah. Kí Ọlọ́run kí ó dìde, kí a sì tú àwọn ọ̀tá rẹ̀ ká.
Hallelujah. Bẹ́ẹ̀ ni.
Kí àwọn tí ó kórìíra rẹ̀ pẹ̀lú, kí wọn kí ó sá lọ kúrò níwájú rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ní kí Ọlọ́run kó dìde o. Ó ní let God arise and let his enemies scattered and let them also that hate him flee before him. Gbogbo àwọn tó kórìíra rẹ̀ kó kú wájú. Kí Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Kọ́lọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ó yá, kọ́lọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Kọ́lọ́run dìde kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Kọ́lọ́run kó dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Kọ́lọ́run dìde kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ó yá o, kọ́lọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Kọ́lọ́run dìde kó tú àwọn ọ̀tá mi ká. Bàbá, àwọn tó kórìíra mi, àwọn tó bínú rẹ, tó bínú ọmọ rẹ láì nídìí, kí wọ́n sá lọ. Ó yá, kó fẹsẹ̀ fẹ́. Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Ó yá o, Ọlọ́run dìde kó tú. Ó yá, ó yá, ó yá, ó di dandan. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá. Ó yá, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Kí wọ́n, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tó yọ ayé rẹ lẹ́nu, gbogbo agbára tó ń dènà, kó sá lọ lórúkọ Jésù. Ó di dandan sẹ́. Agbára tí ń dó ti ayé ẹni, tí ń ba ayé ẹni jẹ́, lórúkọ Jésù, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi, kí wọ́n sá lọ. Ó yá, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ó sọ in verse 2, he said, as the smoke drive away, so drive them away. Bí ìyàngbò Níwájú afẹ́fẹ́, àbí? Verse 2.
Bí èéfín ti ń fẹ́ lọ, bẹ́ẹ̀ ni kí o fẹ́ wọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Bí idà ti ń yọ́ níwájú iná, bẹ́ẹ̀ ni kí ènìyàn búburú kí ó ṣègbé níwájú Ọlọ́run.
Ẹ o. Ẹ porúkọ Jésù. Ó yá, Olúwa, gbogbo àwọn tó kórìíra ayé mi, gbogbo àwọn tó kórìíra ògo, gbogbo àwọn tó kórìíra ẹwà, àníṣe ògo ò ní tàn, ẹwà ò ní bú jáde sẹ́ẹ̀ níwájú mi, Olúwa dìde sí wọn. Porúkọ Jésù. Olúwa dìde sí ogun tí ń ja ayé mi sẹ́ẹ̀. Ìjà ayé mi ò lè dájà o. Ogun tí ń mú àṣetì àtàmúbọ́ wá, ogun tí ń mú ìtìjú, ogun tó mú gbogbo nǹkan le kókókókó, ogun tó jẹ́ kí ọ̀nà àbáyọ kó là, ogun tó jẹ́ kí olóore kó wá kankan, ogun tó jẹ́ kó lè gbóhùn rere ṣe. Ẹ porúkọ Jésù sẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, arise, O God. Olúwa dìde sí ogun tí ń jayé mi tí ò fẹ́ kó jọ fún mi. Fẹ́ kó gbàdúrà. Olúwa dìde sí. Tí Ọlọ́run bá dìde sí ogun rẹ, ọ̀nà àlà, ọ̀nà àbáyọ dé ní ìdàyàbò ṣìtayàbà. Mo orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde. Olúwa dìde nú agbára rẹ. Olúwa dìde nú agbára rẹ. Olúwa dìde nú agbára rẹ. Olúwa dìde nú ògo rẹ. Olúwa dìde nú ẹwà rẹ. Olúwa dìde nú ìṣẹ́gun rẹ sí ogun ayé mi. Let God arise. Matida babu shitayaba. Let God arise. Metolia babu siteyabo. To fight your battle. Let God arise to fight your battle. To take away your struggle. Meludegaba, yudagaba, murotolikete. Orúkọ Jésù. Oya, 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 oya. Hi, Makali abo saida. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. Hallelujah. Hallelujah. I hear a name in my spirit. And truly, I look at the name, I can see. When I hear it, I know there's somebody that is, mo mọ̀ pé ẹnìkan jẹ́ bẹ́ẹ̀ nú àdúrà yìí. I know the person. I will give the person the respect, so I will not call the name of the person. Mo gbọ́ orúkọ inú etí mi ni. And I know the person is here. Mo gbọ́ orúkọ yẹn. And I know the person is here in this prayer. Ẹni yẹn wà nú àdúrà yìí. Ẹ pé orúkọ Jésù. Lift your voice and pray. Let me just give a clue. Can I leave this one alone? Let me. Ohun tó ń tẹ̀lé ayé mi ká, ẹ̀mí máa jẹ́ ó padà. Whatever that been following you. Ohun tó ń tẹ̀lé ayé mi ká, ẹ̀mí máa jẹ́ kó padà. Let everything that been following your life that contrary. Ohun tó ń tẹ̀lé ayé mi ká, ohun tó ń tẹ̀lé ayé mi ká, ohun tó ń tẹ̀lé mi ká tó lòdì, ẹ̀mí máa jẹ́ kó padà. Let that thing that followed your life turn back today. Ohun tó ń tẹ̀lé ayé mi ká, ohun tó ń tẹ̀lé ọ̀nà mi ká, ní orúkọ èyí tó lòdì sí ìyanu mi, èyí tó lòdì, that contrary to your blessing, that contrary to your glory, that contrary to your fulfillment, that contrary to your breakthrough. Ohun tó ń tẹ̀lé ayé mi ká, ohun tó ń tẹ̀lé ọ̀nà mi ká, ní orúkọ Jésù ló kà yàbá bó ṣìtayà. Mo gbàdúrà, ẹ̀mọ́ ẹ jẹ́ kó padà. Ọwọ́ ìkànnì kó kúrò, ọwọ́ ẹni bí kó kúrò lórí ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù, lórí ọ̀rọ̀ ayé mi. Màsídà bàbó tayaba, màtúndà kàtàyàbà. Orúkọ Jésù, ohun tó ń tẹ̀lé mi ká, ohun tó ń tẹ̀lé ọ̀nà mi ká. Can somebody lift your voice to God? Whatever thing that follow your life, whatever thing that follow your dreams, whatever thing that follow your children, in the name of Jesus, that is not of God, that is not of Jehovah God. Bukutayaba, Pirotsite, Butalite leprado, let it turn back. Thank you, my good God. In Jesus' name, we pray. Orúkọ Jésù, Olúwa jọ̀ọ́, mú mi jẹ́, mú mi ṣe rere, mú mi lè ṣe ìparí ohun rere láyé. Ìwọ tó dáwọ́lé, wọ́n agbára tó ní pé kò kọ̀ dáwọ́lé nǹkan kò má yanjú ẹ̀. Every power that want you to lay your hand on certain things in life, pé kò lay foundation, kò má lè gbé dókè. Ẹ o, agbára tó ní kí n má ṣe rere, kí n má parí ohun rere. Agbára tó ní kí n má parí ohun rere. Agbára tó ní kí n má ṣàṣeyọrí ohun rere. Every power that don't want you to finish well, every power that don't want you to complete good things in life, Every power in that that hold away good things from your life. Agbára tó ní kí n má ṣe àṣeyọrí ohun rere. Agbára tó ní kí n má parí ohun rere. Ẹ̀yin ogun ọ̀run, lórúkọ Jésù, ẹ wáṣẹ́ fún agbára náà. Agbára náà níwájú ayé mi, ẹ bàjẹ́. Agbára tó ní kí n má ṣe àṣeyọrí ohun rere. Agbára tó ní kí n má ṣe àṣeyọrí ohun rere. Agbára tó ní kó máa dáwọ́ lé kù ṣùgbọ́n kó má lè parí ẹ̀. Agbára tó ní kí n má ṣe àṣeyọrí ohun rere. Ẹ̀yin ogun ọ̀run, lórúkọ Jésù, ó yá, ẹ ṣẹ́gun ẹ̀ fún mi. Let God of Almighty Rata give you the victory over that power. Agbára tó ní kí o má ṣe àṣeyọrí ohun rere. Agbára tó ní kí n má ṣe àṣeyọrí ohun rere. Agbára tó ní kí n dáwọ́lé ohun rere kí n má lè parí ẹ̀. Ní orúkọ Jésù, ẹ̀yin tó pọ̀ ní pàtẹ agbára, ó yẹ fún mi ní ìṣẹ́gun lórí agbára náà. Ẹ ṣí, ẹ fún mi ní ìṣẹ́gun lórí ipá náà ní orúkọ Jésù. Ipá náà tí ń jayé mi lógun, tó ní kí n má ṣe àṣeyọrí ohun rere, tó ní kí n má parí ohun rere láyé. Orúkọ Jésù, gbàdúrà sẹ́, Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Mo fẹ́ kí ayé mi kó gba ìṣẹ́gun lórí agbára náà tí ò fẹ́ kí n ṣe àṣeyọrí ohun rere, tí ò fẹ́ kí n ṣe àṣeyọrí ohun rere. Orúkọ Jésù, agbára tó ò fẹ́ kó ṣàṣeyọrí ohun rere, agbára tí ò fẹ́ kí n ṣe àṣeyọrí ohun rere, ní orúkọ Jésù, Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Agbára tí ò fẹ́ kí àwọn ọmọ mi kó ṣe àṣeyọrí ohun rere, gbàdúrà sẹ́ nínú àdúrà yìí, Olúwa bàjẹ́. Olúwa bà agbára náà jẹ́. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Matthew chapter 12, verse, we also said Matthew chapter 12, verse 28 to 30. 12, okay, 28 to 31. 28 to 30.
Ṣùgbọ́n bí ó bá ṣe pé èmi Ọlọ́run ni èmi fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde, ǹjẹ́ ìjọba Ọlọ́run dé bá yín? Tàbí ẹnìkan yóò ti ṣe wọ ilé alágbára lọ, kí ó sì kó o ní ẹrù, bí kò ṣe pé ó kọ́ di alágbára náà? Nígbà náà ni yóò sì kó o ní ilé. Ẹni tí kò bá wà pẹ̀lú mi, ó ń ṣe odi sí mi. Ẹni tí kò bá yóò fọ́nká. Nítorí náà ni mo wí fún yín pé gbogbo irú ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ àti ọ̀rọ̀ òdì ni a ó dáríjì ènìyàn, ṣùgbọ́n ọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́, òun ni a kì yóò dáríjì ènìyàn.
Jésù sọ pé ta ló lọ ní alágbára bí kò ṣe pé ó kọ́ mú alágbára yẹn kó dé kí èèyàn tó lè ní ìsinmi láyé? Alágbára láti kọ́kọ́ ṣubú o. Alágbára láti kọ́kọ́ ṣubú. And Jesus went further. Ìyẹn ó ní there is no sin against, ó ní kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò lè dáríjì. And still, kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò lè dáríjì. God will forgive every sin. Ó wá sọ ẹ̀ṣẹ̀ kan tí ò ní ìdáríjì. Ó ní ẹ̀ṣẹ̀ sí ìlòdì sí Ẹ̀mí Mímọ́. Tó bá sọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́, èèyàn míì kò sọ fún pé it's not saying that kéèyàn sọ pé Ẹ̀mí Mímọ́, you are telling Holy Spirit, "Oh, you are not good. Oh, he's using evil spirit." That's not sin against Holy Spirit. The only sin against Holy, ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò lè dáríjì èèyàn, ó ní àìmágba Jésù Kristi lólúwa àti olùgbàlà rẹ̀. Kò sí bí èèyàn ṣe lè ṣe. There is no way you can do it. Àìmágba Jésù Kristi lólúwa àti olùgbàlà rẹ̀ is your Lord and your ẹ̀ṣẹ̀ tí ò ní dáríjì nìyẹn, because báwo lè ṣe fẹ́ ṣe? How do you want to present your case before God? It's only sin that God cannot forgive, because it's Jesus is our advocate. Adájọ́ rẹ ni. Òun ló máa dó gbogbo wa tá máa dó wájú Ọlọ́run. Òun ló láti dó fún wa. If you accept him, òun ló máa present a case yẹ fún Ọlọ́run pé mo kú fún o, ó sì gbà mí gbọ́. But you are going on your own. Every sin will forgive you. Remember, they are saying to Jesus, when you look at that scripture, those people did not believe in Jesus. That's what he's telling them. When you look at it very well, they told him that he's using evil spirit. Ẹ̀mí èṣù ló lò. So he's telling them that every sin will be forgiven, but every sin against Holy Spirit will not be. Any sin against Holy Spirit that not accepting him as his personal savior, there's no way you can do it. So Ọlọ́run máa dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì, but ẹ̀ṣẹ̀ tí ò ní dáríjì, tó o bá ní Jésù Kristi lólúwa tó lùgbàlà rẹ, there's no way you can do it. Kò sí bí èèyàn ṣe lè ṣe. I don't see it. He said clearly, "I am the way and the truth and the life." Say no man come to the Father except through him. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ Ọlọ́run Bí kò so ipasẹ̀ wo ló wá fẹ́ tọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run o? Tó bá tọ̀ míì lọ, is a failure. Hallelujah. Orúkọ Jésù, ìwọ alágbára tó ń ya ayé mi lẹ́nu, lónìí mo tọ̀ yín wá. Alágbára tó mú ayé rẹ sìn, alágbára tó mú èèyàn ayé ẹni sìn láyé, tó fẹ́ kí ayé ẹni gbáre, alágbára tí ń yọ ayé ẹni lẹ́nu, tí ò fẹ́ kí ayé ẹni gbáre, alágbára tí ò fẹ́ kí ayé ẹni kó lójútùú, alágbára tí ò fẹ́ kí ayé ẹni kó tẹ̀síwájú, alágbára tí ò fẹ́ kí ayé ẹni fọhùn. Ìwọ alágbára tí ń dààmú ayé mi, ìwọ alágbára tí ń dààmú ìrìn àjò mi, nundayabo shetayaba, the strong man of your life, the strong man that is tormenting your life, the strong man that is holding your blessing, the strong man that is holding the blessing of your children, the strong man that is holding the blessing of your glory. Katayaba tayaba. Ìwọ alágbára tí ò fẹ́ kí ayé mi kó láyọ̀, ìwọ alágbára yìí, mo wá ní orúkọ ní ọdún yìí, ẹ yàǹda fún mi ni. You will release to me. Ìwọ alágbára, ó fún mi ní ayọ̀ mẹsẹ́. Alágbára tí ń dààmú ayé mi, ó gbèrè ayé mi lé mi lọ́wọ́. Rákàpá yababo sata. Alágbára tí ń di ayé mi mú, ní orúkọ Jésù, ìwọ alágbára yìí tí ṣiṣẹ́ lòdì, ó yá, lórúkọ Jésù ni mo wá. I come in the name of Jesus. Mayaba tayaba. Ìwọ alágbára yìí, ó yá, wọlẹ̀, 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 wọlẹ̀. Gbàdúrà. Ó dandan kí alágbára kó wọlẹ̀. Ó dandan kí alágbára ayé rẹ kó wọlẹ̀. Ó dandan kí alágbára ayé àwọn ọmọ rẹ kó wọlẹ̀ ní orúkọ Jésù. Ó dandan kí alágbára ayé rẹ kó ṣubú ní orúkọ Jésù. Ó dandan kí agbára wọn kó bàjẹ́. Ó dandan kí agbára wọn kó bàjẹ́. The Lord should destroy the power. Alágbára tí ń yọ ayé mi lẹ́nu, ó dandan kí agbára rẹ kó bàjẹ́ lórí ayé mi. Ohun tó ń lò lórí ayé rẹ sẹ́, ohun tí alágbára yẹn ń lò láti mú ayé rẹ mọ́wọ́, ohun tí alágbára yẹn ń lò láti já ayé mi lólè. Masida katayabo. Whatever the adagada that strong man is using to torment my life, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, màtẹ́tẹ́tẹ́lẹ̀, alágbára kó wọlé sẹ́ ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́, ó dandan kí alágbára kó wọlé ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára, bóyá jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára, bóyá jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Ó yá, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe wá léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti yọ mí lẹ́nu, bàbá, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Ó yá, Ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá gbè mí níjà sẹ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí. Ó yá, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá gbè mí níjà. Wá gbè mí níjà. Ó yá, wá ràn mí lọ́wọ́ bàbá. Ó tó gẹ́. Lórúkọ Jésù. Wá ràn mí lọ́wọ́. Wá ràn lórúkọ Jésù. Wá ràn gbogbo agbára tó sọ ilẹ̀ láì mọ́ ṣiṣẹ́ mi lọ́wọ́. Wá ràn mí lórúkọ Jésù. Wá ràn mí lọ́wọ́. Wá ó di dandan ọdún yìí ni. Wá ràn mí lọ́wọ́. Ó di dandan nínú oṣù yìí níṣẹ́. Àyàbá ó di dandan kí ire rẹ̀ kó jáde sẹ́. Wá ràn mí. Ó yá, gbàdúrà. Wá ràn mí lọ́wọ́. Ó yá, wá ràn mí ní ilé dáṣe. Wá ràn mí lọ́wọ́ sẹ́. Wá ràn mí. Ó yá, béèrè fún. Wá ràn mí lọ́wọ́ sẹ́. Wá ràn mí. Ó yá, ó yá o. Ọlọ́run, dìde nú agbára rẹ. Wá ràn mí lọ́wọ́ sẹ́. Ó dìde kó ràn ayé rẹ lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́ sẹ́. Wá ràn. Ó yá sẹ́. Bàbá, ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí. Ó yá, Olúwa, ràn wá lọ́wọ́ sẹ́. Wá ràn mí lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Arise, O God. Are you still there? The one that I'm interpreting for. Are you still there? Let me make sure you are there. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ayé mi sẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ ó di dandan o. Ẹ̀yin ogun ọ̀run, ràn mí lọ́wọ́. Ó ní ẹ ràn mí lọ́wọ́. Nínú ọdún, ẹ ràn mí lọ́wọ́. Jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ sẹ́. Orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ sẹ́. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ sẹ́. Ní orúkọ Jésù. Arise, O God. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ sẹ́. Orúkọ Jésù. Help me, O God. Olúwa, ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣàṣeyọrí. Olúwa, ràn mí lọ́wọ́. Mo fẹ́ tẹ̀síwájú. Látìdá bàbá ṣẹ̀táyàbá. Màlí predo tó lé kapa. Lambredo tó lè kẹ́ tẹ̀lẹ́bò. Mayeke rati kata. Rati de predo tó lè kẹ́. Orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Màsídà kata. Radi de létè. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn mí lọ́wọ́. Ó yá, ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ah, Masida gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. God bless you, Pastor Taiwo. I can see you. Hallelujah. God bless you, sir. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ọlọ́run, dìde fún ìrànlọ́wọ́ mi. Ojú ò gbúdọ̀ tì mí. Má tara rẹ jẹ́ o, ayé ń dóde o. Don't deceive yourself. Wọ́n fẹ́ rí. They are happy to see it. Ìtìjú èèyàn láyé, àwọn kan fẹ́ rí. Àwọn kan ń sá káàkiri láti rí pé ẹ jẹ́ ojú òtì. Kí ló sì ṣe? O ò ṣe nǹkan kan. O ò kú ṣe nǹkan kan. Kò dandan kí èèyàn tó ṣẹ̀ kí káyé tó dìde mọ́lú ẹ̀. Tán bá yà ti rí ògo. Wọ́n rí ògo, kí ni Jésù ṣe? Èwo ló kan Jésù? Wọ́n rí ògo ayé rẹ̀ ní Hẹ́rọ́dù ní pé òun ó padànù. Gbogbo ẹni tí ògo ayé rẹ̀ ń bà lẹ́rù. Gbogbo ẹni tí ògo ayé rẹ̀ ń bà lẹ́rù pé tọ̀nà àbáyọ bá là fún ẹ, ó máa dẹni ńlá, ó máa ṣe eré, ó wá ń bà wọ́n lẹ́rù. Ẹ̀rù ni fear. Because Bible say fear brings torment. Ẹ̀rù ni, ẹ̀rù ń bà Sátánì ni. Gbogbo àwọn tí ògo ayé àwọn ọmọ rẹ̀ ń bà lẹ́rù pé ọmọdé ọmọ àná yìí náà ló fẹ́ gbórí òkè. Ẹni náà tọrọ pé ò lè tọrọ ẹni tó lè òde tó táyé sọ pé kò lè pàgọ́ náà, wá di ẹni tó ń kọ́lé alárinrin. Ó wá di ẹni tó sọ pé òun fẹ́ ṣe léyìí. Ẹni tó rò pé ò lè kọjá ọ̀nà tó tún wá ju tó dọ̀ ó tún tó ní ò lè dé, ó tún ju bẹ̀ lọ. Áì màtáyà, wọ́n wá ń bínú ògo pé àwọn fẹ́ paná ògo yìí. Gbogbo agbára tó dìde mọ́ ọ, gbogbo ipa tó lóun ò ní gbà sẹ́ pé mi ní gbà fún ni, gbogbo agbára tó lóun ò ní gbà fún ọ, gbogbo agbára òkùnkùn tó lóun ò ní gbà, ní orúkọ Jésù, ó yá, kan wọlẹ̀, kan wọlẹ̀. Gbogbo ipá ọ̀tá tó lóun ò ní gbà lórí ayé rẹ, gbogbo ogun tó dòtì ọ́, Tó lóun ò ní jẹ́ kó tó fẹ́ kí ire kó jọ, gbogbo agbára tí ò fẹ́ kí ire kó farahàn, gbogbo ipá òkùnkùn tó ò fẹ́ kí ire kó fọhùn, gbogbo agbára tí ò fẹ́ kí ọkàn rẹ kó balẹ̀, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ìwà agbára náà, ó yá kó wọlẹ̀ níwájú àwọn èèyàn yìí. Wọlẹ̀, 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 wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà. Mo ní kí ilẹ̀ òní tó mọ́, before the day break, or is it day break? Okay, kí ilẹ̀ ò tó mọ́, before tomorrow morning, jẹ́ kí alágbára ayé mi kó ṣubú. Mi kò yẹn sọ pé tó bá pé ikú ló máa gbé, jẹ́ kó kú yẹn, jẹ́ kó kú yẹn sọ́wọ́ Ọlọ́run. Kí ilẹ̀ òní tó mọ́, àná àdàbí eré ni o. Ẹnìkan tó fẹ́, ẹni tọ́lọ́run fẹ́ fún ṣẹ́gun yẹn, àdàbí eré, àdàbí wẹ́rẹ́ ló sọ, ìyanu á sì ṣẹlẹ̀. Olúwa, kí ilẹ̀ òní tó mọ́, before the next day, kí ilẹ̀ òní tó mọ́, jẹ́ kí alágbára ayé mi kó ṣubú. Let the Goliath of your life fall and rise no more. Ọlọ́run mọ nǹkan tó máa fi gbé ṣubú, èmi ò mọ̀, ṣùgbọ́n kó ṣubú kí ilẹ̀ òní tó mọ́, before this morning, jẹ́ kí alágbára tí ń dààmú ayé mi kó ṣubú lulẹ̀, kó má dìde má. Má fẹ́ ẹnì kankan sọ́kàn ẹ. Don't put anyone in your heart. You just pray. Leave the rest for God. Má sọ pé màmá yẹn ni o, ah, màmá yẹn ni kó ṣubú o. Leave the rest for him. Jẹ́ kí Ọlọ́run ṣiṣẹ́ yẹn. Olúwa, kí ilẹ̀ òní tó mọ́, jẹ́ kí alágbára tí ń dààmú ọ̀nà mi kó ṣubú lulẹ̀, kó má dìde mọ́. Orúkọ Jésù, alágbára tó lòun ò ní gbà, alágbára tó lòun ò ní gbà, alágbára píwúrọ̀ síra káyì pàwọ́rì síra, kí ilẹ̀ òní tó mọ́, wàá gbà lórúkọ Jésù, ṣubú, kó o sì má dìde mọ́. Alágbára tí ń yọ ayé àwọn èèyàn lẹ́nu, kí ilẹ̀ òní tó mọ́, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ìwọ alágbára tí ń dààmú ayé àwọn èèyàn yìí, ìwọ alágbára tí ń jẹ ayé àwọn èèyàn yìí lólè, ìwọ alágbára tí ń jíire gbé, tí ń gbáre sọnù, the strong man of your life, the strong man of your dreams, the strong man of your future, ìwọ alágbára, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, kó ṣubú lónìí. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ lù ú ní kí ilẹ̀ òní tó mọ́. Wáyà bá ń ṣí tayaba. Mo pa ní àṣẹ, alágbára tí ń dààmú ọ̀nà rẹ, alágbára tí ń dààmú ògo, alágbára tí ń dààmú àṣeyọrí, alágbára tí ń dààmú ìbùkún, ní orúkọ Jésù, ó yá kó ṣubú, kó lulẹ̀, kó má dìde mọ́. Ìwọ kó gba ìṣẹ́gun, ìwọ kó gba ìtúsílẹ̀. Ayé táyàbá wo ṣàtàyàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbọ́ ohùn yìí, ó lóun ó gbaṣọ lára rẹ̀. Bẹ́ẹ̀ ni, Olúwa ní òun ó gbaṣọ lára ẹ̀. Olúwa ní òun ó gbaṣọ ní ara rẹ̀. Bẹ́ẹ̀ ni, Olúwa ní òun ó gbaṣọ lára rẹ̀. Látòní lọ, lórúkọ Jésù, jẹ́ kí ìṣẹ́gun àwọn èèyàn yìí dé, jẹ́ kí ògo kò sì farahàn. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Hallelujah. Acts chapter 16 verse 25 to 26. Acts chapter 25. Acts chapter 25 to 26.
1 to 26.
No, 16, 25 to 26. That's our scripture for today.
25.
Yeah, Acts chapter 16, verse 25 to 26.
Chapter 16.
Yes, ma'am.
Oh, sorry. Okay, 25. Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, Paul òun Sílà ń gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run. Àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn.
Bẹ́ẹ̀ni.
Lójijì, ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹ̀.
Lójijì. Ẹ o.
Tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mì tìtì. Lọ́gán, gbogbo ilẹ̀kùn sì ṣí, ìdè gbogbo wọn sì tú sílẹ̀.
Bẹ́ẹ̀ni. Ó ní lójijì ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ ìṣẹ̀lẹ̀ Ńlá ṣẹ. Ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi ò, ẹ máa jáde. Mo fẹ́ kó o mú ọwọ́ rẹ níbi tó wà yẹn. Mo fẹ́ kó o pa dáadáa. Tó yẹ pé inú store ló wà, ṣáà máa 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 ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi ẹ máa jáde. Ó yá, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ. Ó wí bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ó yá o. Ogun ọ̀run sọ. Ìdè táyé fi ìdè Pétérù ó já o bàbá. Ìbànújẹ́ ayé mi ẹ máa jáde. Ó yá, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ó yá, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Bàbá, ogun ọ̀run sọ. Ó yá o. Ìdè táyé fi ìdè Pétérù ó já o bàbá. Ìbànújẹ́ ayé mi ẹ máa jáde. Ó yá o. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ. Ó yá o. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ. Bàbá, ìdè táyé fi ìdè Pétérù ó yá o bàbá. Ìbànújẹ́ ayé mi ẹ máa jáde. Ó yá. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde bàbá. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Sọ bẹ́ẹ̀. Ìbànújẹ́ ayé mi. Gbogbo tó ti rent lẹ́nu ayé rẹ. Ìbànújẹ́ ayé mi ẹ máa jáde. Gbogbo tó ti kọ́lé. Ìbànújẹ́ ayé mi ẹ máa jáde. Kó jáde. Ìbànújẹ́ ayé mi. Gbogbo tó ti fàyè rẹ ṣe bùgbé. Ìbànújẹ́ ayé. Àlejò, ó yá, jáde. Ó yá. Ìbànújẹ́ ayé mi ẹ máa jáde. Ó yá. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó yá. Ìbànújẹ́ ayé mi lórúkọ Jésù. Ah! Ó yá. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Kó jáde. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde lórúkọ Jésù. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Bàbá, ìbànújẹ́ ayé mi ẹ máa jáde. Orúkọ Jésù, ìbànújẹ́ kò fò lórí ayé mi sẹ́. Ó ní ìṣẹ̀lẹ̀ láṣẹ̀ṣẹ̀, ó lójijì. Ó ní suddenly there was a great earthquake. Suddenly, lójú ẹsẹ̀ tí mo fẹ́ kó ṣẹlẹ̀ lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. It says suddenly there was a great earthquake. Orúkọ Jésù, and Bible says in Matthew chapter 28, he said the angels of the Lord descend. He said there was a great earthquake and the angels of God descended from heaven. Maya Palia Baba, let there be earthquake today. Ratida in the camp of my enemy. I want to be free. Mo fẹ́ kí ìbànújẹ́ ayé mi kó já sọnù. Mo fẹ́ kí ìdènà tó di ayé mi mọ́lẹ̀. Mo fẹ́ kí àmúbọ́ tí ayé fi ń jẹ ayé mi lógun. Let that be tayadayaba. Malu bredo titete. I want to be free. I want my life to be free. I want my total liberty. I want my total freedom. In Jesus' name we pray. God bless you, woman of God, Pastor Deborah. God bless you. It's good to see you. God bless you. Ẹ kó porúkọ Jésù sẹ́. Wọ́n pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. And when tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, so the foundation of the prison were shaken immediately. Lójú ẹsẹ̀. Lójú ẹsẹ̀ lónìí. Ní ìyàbàwò sà, Olúwa tú mi sílẹ̀. Kí ayé mi kó gba èrè. Suddenly, and Bible says suddenly, suddenly, all the doors were opened. Ilẹ̀kùn àṣeyọrí ó ṣí sílẹ̀. Ilẹ̀kùn ògo ó ṣí sílẹ̀. Ayababo kapayaba. Lítẹ̀rí àdàgàbà. Mọ́tòtò lẹ́kẹ̀tẹ̀. Borúkọ Jésù, ìwé ilẹ̀kùn yìí, ó yá ṣí. Ilẹ̀kùn táyé ti tì máa yé mi o. Ilẹ̀kùn ìṣeré táyé tì mọ́ mi. Ó yá, ó yá, ó yá. And Bible says suddenly, lójú ẹsẹ̀, ilẹ̀kùn yẹn ṣí. Ilẹ̀kùn àbáyọrí rẹ̀ Fún oore ayé, ilẹ̀kùn ìgbéga rẹ, ó yá, ṣí sílẹ̀ ní orúkọ Jésù. Gbogbo agbára tó tì í, gbogbo agbára tó tì í, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan fẹ́ kó gbàdúrà, ó ní mo fẹ́ kó sì gbàládùá rèé: Olúwa, ṣàwòtán ilé mi. Ohun tá a fi sínú ilé ẹ, mo fẹ́ kí Ọlọ́run kó ṣí ẹ lójú, kó wá lead wọ́ gan lọ síbẹ̀ kó rí. Ẹnìkan mò ń gbàdúrà fún. Mo gbà kí Ọlọ́run fúnra ara ẹ, kọ́ Ọlọ́run ṣí ẹ lójú. Tàbí sometimes o lè máa rìn wá kọ́ rí nǹkan kan, unusual thing. Ẹ̀wọ̀ gan ni kọ́lọ́run kó ṣí ẹ lójú, kó o lọ rìn, kó o rìn, kó o rìn, kó o rìn lọ́kàn kínní. I pray for somebody. The Lord should sanctify your house. Kí Ọlọ́run kó ya ilé rẹ sí mímọ́, kí ẹ̀jẹ̀ ohun tá a fi sínú ilé ẹ tó ń yọ ọ́ lẹ́nu, whatever thing, ohun tó ń fa ibi, ohun tó ń pè nǹkan tí ò yẹ wọlé, ohun tá a gbé bẹ̀, ohun fa òkùnkùn, tí ń fa ibi wọlé, tí ń fa àṣetì wọlé. Let God Almighty lead you to that place ní orúkọ Jésù ti Násárẹ́tì. I pray, let God of heaven open your eyes. Ìràtídàbàbò tẹ̀kádàbò. I pray, let God lead you to that very thing. Lebredo kopayaba. Whatever the enemy have planted, ohun tí a ti gbìn sínú ilé ẹ̀, ohun tí ọ̀tá ti gbìn síbẹ̀, ohun tí àjòjì ẹ̀mí, o àjòjì ohunkóhun ètò wọnú ilé lizida kidayabo rotidababo, let God lead you to that place and remove it. Kí ayé rẹ kó gba ìtúsílẹ̀. Jésù Kristi Olúwa. Please share the prayer. I don't see you doing that. Do that. Make sure you do that. Share that prayer. Appreciate it. Kò ń ṣògèdè lélẹ́yìí. Share it. Hallelujah. Make sure you share it. Be a blessing to somebody. Hallelujah. Make sure you share it. Make sure you do that by God's grace. Psalm 42. Psalm 42. Psalm 42, verse 1, 2, 3. Psalm 42, verse
Bí àgbọ̀nrín ti máa ń mí hẹlẹ sí ìpadò omi.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run, bẹ́ẹ̀ ni ọkàn mi ń mí hẹlẹ sí ọ. Òǹgbẹ Ọlọ́run ń gbẹ ọkàn mi sí Ọlọ́run alààyè. Nígbà wo ni èmi yóò sì yọjú níwájú Ọlọ́run? Omijé mi ni oúnjẹ mi ní ọ̀sán àti ní òru, nígbà tí wọ́n wí fún mi ní ìgbà gbogbo pé, Ọlọ́run rẹ dà?
Ó ní omijé, ó ní omijé tí ó ní my tears has been my Bẹ́ẹ̀ ni.
Omijé mi ni oúnjẹ mi ní ọ̀sán àti ní òru.
Bẹ́ẹ̀ ni, omijé ni. N fẹ́ kó gbàdúrà yìí, kó mú ọwọ́ rẹ, kó mú wẹ́rẹ́wẹ́rẹ́, kó mú gbà. Sọ ẹkún mi dẹ̀rín o, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá ó nà kó bàbẹ̀ sí wo Jésù. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá sọ bẹ́ẹ̀, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá ó yá sẹ́, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá nínú ọdún ìṣẹ́, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá nínú ilé mi o, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá lórí àwọn èèyàn yìí, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, ó yá, ẹkún rẹ kó tán, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Gbàdúrà sẹ́, bàbá sọ̀rọ̀ mi dayọ̀ lórúkọ Jésù. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá ẹkún mi dẹ̀rín o, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá káyé lè mọ̀ ọ́, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá kí n lè gbégbá ọpẹ́, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá káyé rẹ kó gbà yanu, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá óyá óyá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀ nínú ọdún 2018. Ọlọ́run o, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, óyá lórí ìbéèrè rẹ, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá óyá óyá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀ lórúkọ Jésù, bàbá sọ̀rọ̀, óyá, ẹkún rẹ kó dẹ̀rín sẹ́, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá nínú ilé mi, bàbá sọ̀rọ̀ mi dayọ̀ lórúkọ Jésù.
Jésù. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ó tó gé Ọlọ́run. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Mi ìfẹ́ lẹ́yìn mọ́ lórí ayé mi. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, lórí ọmọ rẹ ńkọ́? Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Lórí ọkọ rẹ, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Gbogbo tó ń pọ̀ lẹ́kún, ẹkún àdásùn. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá sọkún mi dẹ̀rín. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, gbàdúrà, ẹkún mi dẹ̀rín o. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Nínú ọdún 2018, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, nínú oṣù yìí, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, nínú àdúrà yìí, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, óyá óyá, bàbá sọ̀rọ̀. Óyá, gbàdúrà, àdúrà ló ń gbà. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, lójú àwọn tó ṣe yẹ̀yẹ́, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, lójú àwọn tó ń kẹ́gàn, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, nínú ilé rẹ o, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ó yá, gbàdúrà. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, nínú ọdún yìí, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá sọ bẹ́ẹ̀. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, nínú ilé mi, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó di dandan sẹ́, ó yá, bàbá sọ̀rọ̀. Má jò sú ọ, bàbá, ó yá ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, lójú ọ̀tá rẹ̀, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, nínú ilé rẹ̀, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ó di dandan, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, bàbá sọ̀rọ̀ mi. Ó yá, sọ bẹ́ẹ̀, ó yá ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ayọ̀ ló ń gbà. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ní gbogbo ọ̀nà tó ti wọ Ọlọ́run, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ní gbogbo ọ̀nà tó ti gbẹ́kẹ̀lé sẹ́, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Gbogbo méje kó gbẹ dànù. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ọ̀rọ̀ rẹ kó já sáyọ̀. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ilẹ̀kùn ayọ̀ rẹ kó ṣiṣẹ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá. Bá a ṣe ń gbàdúrà, bá a ṣe ń kọrin, mo rí tipper, tipper. Ṣé àjàgbé ló ń pè ní Nàìjíríà? Ṣé àjàgbé ní tipper o? Ilé tó máa ń kó yẹ̀pẹ̀ yẹn ni o. Ṣé àjàgbé ni? Àjàgbé kọ́ nìyẹn. Ilé tó fi ń gbégi ló ń jágbá àjàgbé. Tipper, tipper tó máa fi ń kó yẹ̀pẹ̀. Bá a ṣe kọrin, mo wá gbọ́ ohùn yẹn, Olúwa pé òun ó ṣe ọ ní oore tó jù ọ lọ. Ẹnìkan mò ń sọ fún yẹn o. The Lord say he is going to bless you beyond you. Bóyá mi sọ dára, mo ṣe gbọ́. Olúwa ní òun ó ṣe ọ ní oore èyí tó ju ìwọ gangan lọ. Ẹ wọ́n tó wà ní àdúrà yìí. Olúwa ní òun ó ṣe ọ ní oore èyí tó ju ẹ lọ. Oore tó ju ìwọ gangan lọ pé ah, ṣé bàtí Ọlọ́run gbé Joseph síbẹ̀, ó jù lọ. That blessing is bigger than him. A vice president in the land where there is no father, when there is no mother. A prisoner, a prisoner, ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n. Ó gbà tó máa fi tán, gbogbo yẹn máa wò ní kó tó di ọ̀lẹ́jọ́ kílẹ̀ tó ṣúnjọ́ yẹn. Wọ́n bá pẹ̀lú ọba tó ń jẹun pẹ̀lú ọba tó ń bá bàbá wọ́. Ohun tí Ọlọ́run lè ṣe nìyẹn. Is that the same God is still alive? Ọlọ́run tó mú ẹlẹ́wọ̀n tó ń sọ di ọba láyé tí gbogbo yẹn ń wárí fún. Ayaba tú dàgàbàyàbà. Ọlọ́run nìyẹn o. Orúkọ Jésù, oore tó sọ pé ó ju ayé mi lọ ní kánkán, ní kánkán, ní wéréwéré, ẹ̀mí mọ́ ẹ ṣe fún mi. Ó yẹ kí ẹnu omijé mi nù. Oore tó sọ pé ó jù mí lọ tó ló ń ṣe, gẹ́gẹ́ bí o ti sọ, jẹ́ ó rí bẹ́ẹ̀ fún èmi yìí. Mò ń fẹ́ orí owó, mò ń fẹ́ orí ọmọ èyí tó jù mí lọ, àgbá yamuyamu ìyanu ní orúkọ Jésù. Ó yá, yàlù mí. Ayaba kó tàyàbà lè délì gàdàbà. Oore tó ju àwọn ọmọ mi lọ, ibi táyé sọ pé àwọn ọmọ rẹ ò lè dé, tí ìran kan òre ò lè dé bẹ́ẹ̀, Olùtàrí àbàbọ̀sà. Things that say that you cannot have, that you cannot do. Orúkọ Jésù, ìyanu táyé sọ pé kò lè tẹ̀ mí lọ́wọ́, ní orúkọ Jésù, àṣeyọrí táyé sọ pé mi lè ní, ìbùkún táyé pé mi lè rí gbà, ẹ̀yin ogun ọ̀run o, ẹ yà lu ayé mi sẹ́. Orúkọ Jésù, ó yá, kọ́lọ́run kó yà bùkún lù ọ́, kọ́lọ́run kó yà bùkún lọ ọmọ rẹ, kọ́lọ́run kó yà bùkún ìrìn àjò rẹ. Oore tó sọ pé ó ju tó jù mẹ́ lọ, oore tó sọ pé ó jù mí lọ tó ló ṣe gẹ́gẹ́ bí o ti wí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa, jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi. Ó yá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi. Olúwa, oore tó sọ pé ó jù mí lọ, ní orúkọ Jésù. Olúwa, oore tó sọ pé ó jù mí lọ, lídà gàbàgàbà. Olúwa, oore tó sọ pé ó ju ayé mi lọ, orúkọ Jésù. Olúwa, oore tó sọ pé ó ju ayé mi lọ tó ló ṣe, ó yá, ṣe nú ayé mi lónìí. Ọlọ́run ò bá gbàdúrà rántí dàbàbọ̀ tàyàbà mílù kúpẹ̀lá síìtìyà lẹ́mbẹ̀rẹ̀dọ́kọ̀ gaba. The blessing bigger than you. Retedi abakutaya táyọ̀ fi mà pé ìwọ ni Ọlọ́run mi, tí gbogbo yóò fi mà pé mo ní ọ ní bàbá. Ai màtáyà, ó yá, ṣẹnu ayé àwọn èèyàn yìí. Ayé yín kó ríire o, ayé yín kó gba ire, ayé yín kó ríire. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, mo pàṣẹ ní orúkọ Jésù, ayé yín kó gba ire ayọ̀ yín. Agbá Sátánì, gbogbo agbá ẹni bí ènìyàn tí ń bá yín dúró náà, ní orúkọ Jésù, kó ṣubú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ló tẹ̀lé. Purity, I have delivered you to them and you confirm the word of your servant retediaba and the counsel of your messenger wò tẹ̀lé bọ́tọ́yaba lítẹ̀rígàbà. Ire tó ju àwọn èèyàn yìí lọ, gẹ́gẹ́ bí o ti wí, Olúwa, ṣe nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, ṣe ní oṣù yìí. Olúwa, ṣe lítàyàbà líntẹ̀yàbà. Ai màtáyà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo rí òpó yìí, òpó yìí ó ga, òpó yìí ó ń ṣe igi, ó fẹ́ dàbí irin ni, and it's just like a blue. It's not blue, very like very light one, very. Òpó yìí ó gùn, ó ga sókè. Not a blue, not eléyìí ò ń ṣe blue, very light. I can't call this colour. Mo mọ colour ṣá. Ó ga, ó ga, ṣùgbọ́n Olúwa ní òun ó mú ọ gùn. Olúwa ní òun ó mú ọ gùn ibi gíga yìí. Olúwa ní òun ó mú ọ gùn, wàá kúkú débẹ̀. I don't know what is in front of you. Kò ń ṣòpó, kò ní kó lọ máa wá kíkàkiri tó gùn o, ìyẹn kọ́. Ohun tó wà wájú ẹ tó ga yìí, Olúwa yóò mú ọ gùn. Phone is offline. Oh my God, the phone is offline. Okay, I'm sorry. Oh, okay. Okay, the phone is offline. Please hold on, please. Let me just settle the phone case. The phone is offline. The battery went dead. Olúwa yóò mú ọ gùn. Gbogbo ibi gíga wájú rẹ, kí Ọlọ́run kó gbé ọ ga lórúkọ gbogbo ibi gíga tó dó síwájú rẹ. May God lift you up. Ìràtí babo satayabo. Gbogbo ibi gíga wájú rẹ, mẹsúdẹkẹtẹyabo. Gbogbo ibi gíga wájú rẹ, mọ̀súdàgàbà, ẹ̀mọ́ kó mú ọ débẹ̀. Ratide botole kàtà. Gbogbo ibi gíga iwájú rẹ lónìí, ní orúkọ Jésù, ibi gíga tó o fẹ́ gùn, ibi gíga tó o fẹ́ dé, ní orúkọ ọ̀run kó gbé ọ débẹ̀. Agbára àjíǹde kó gbé ọ débẹ̀ lórúkọ Jésù. Ibi gíga náà débẹ̀, ibi gíga débẹ̀, ibi gíga débẹ̀ lórúkọ Jésù. Rẹtẹlẹba lópa rẹtẹkata. Ibi gíga, kọ́lọ́run kó gbé ọ débẹ̀. Ibi gíga ìyanu, kọ́lọ́run kó gbé ọ débẹ̀. Ibi gíga àṣeyọrí, kọ́lọ́run kó gbé ọ débẹ̀. May you go beyond. Reteliabo sita. Thank you, good God. In Jesus' name we pray. Amen. Hallelujah. I think this after 6 now. I just have to do a prayer of agreement with those in the English section. I know, let me just leave it like that. If I turn it off again and turn it back on, it's going to take a process to do this. Hallelujah. I wish I should turn it back on because of those that want to listen to it later on. But if I turn it off and turn it back on again, it will take another process. Do you agree with me? Just leave it on. Hallelujah. Because I have to turn this 6 o'clock. I just have to agree with this, the English people. Those that. So let me just leave it alone. If I turn it off, I will turn it back on.
It's going to be a long process. Hallelujah. Again, if I turn this one off, turn this one on again. Let me leave it alone. Later on, maybe later on, I will turn it off again and let's leave it. Let's just pray. I will just be saying in it, I switch to English now. Mo ti ṣàṣì èdè òyìnbó báyìí o. Hallelujah. Okay. Somebody say, leave it alone, right? Lift your voice and pray to God. My Father, settle my case in this prayer, O God. Olúwa yanjú ọ̀rọ̀ mi nínú àdúrà yìí. Say, Lord, settle my case in this prayer, O God. Olúwa yanjú ọ̀rọ̀ mi nínú àdúrà yìí. You don't have to be another fasting, another prayer again for God to settle your case. In this one, O God, in this very one, Lord, settle my case. In this very one, my Father, settle my case. Nínú àdúrà eléyìí ni, má jò tó jẹ́ àwẹ̀ ẹ̀mí àtàbàdúrà mi kó o tó tó ṣe ohun tí mò ń fẹ́ fún mi. Lord, in these very prayers, in this very one, in this very prayer, O Lord, settle my case. Settle my case, O God. In this very prayer, in this very prayer. Nínú eléyìí, nínú àdúrà eléyìí gangan ni. Ayaba in this very prayer, O God. In this very prayer, O God. In this nínú àdúrà eléyìí gangan. Nínú àdúrà eléyìí gangan. In this very one. In today, not even not tomorrow one. Today one himself. Today, the very one today, this very one today, Father, settle my case. Maye pelo shikata, rotekete lipredota. Open your mouth and pray in this very prayer. Lord, settle my case today himself. Father, settle my case. I need solution to my case. I need solution to my life in the name of Jesus. I want a turnaround. Mo fẹ́ ìyípadà sí orere sẹ́. Matulakata, malunderekete, masutotolikata, malupredokoto, malutekete, retekete, labradokopa, mazutekete, marotekete, matudekete, rototetalia, malopredoa. Thank you, good God. In Jesus' name, we pray. Let's pray to God. Lord, whatever the enemy have used in my life to take away the glory, ohun tí ayé ti lò nínú ayé mi tó fi gba ògo sá lọ, Lord, return it back to me. That very thing that enemy have used to rob the glory, let God put it to an end. Pastor Bolu, how are you, sir? Lord, put an end to it. Lord, destroy it. Whatever the enemy have used to rob me, that very thing, ohun tí èṣù lò lórí ayé mi láti gbògo, that very thing that enemy have used in your life to rob you of the glory, Lord, let that thing destroy today. Let that power destroy today and return my glory back to me. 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 In the name of Jesus. And return my glory back to me. Gbàdúrà ṣe kó dá ògo rẹ padà. Rote yababo takata. Any the situation that enemy have used to rob you of the glory. Ohun tí èṣù ti lò láti gba nǹkan sọnù lọ́wọ́ rẹ sẹ́, láti mú ohun kan kúrò nínú ayé ẹ. Lọ́ọ̀yà pàlíàbà ṣètàyà. Mo gbàdúrà, let God neatly step in. Jẹ́ kí Ọlọ́run kó dá sí. Let God step into the situation and turn it around. In Jesus' name we pray. I was just looking at it. There's some situation in life that's so real. There's some situation in life that's so real. Sometimes in front of unbeliever, all what we are doing, they believe we are doing the foolish thing. Some people will say, "Pastor, go and pack your load. Go and sit down." They believe all those things is not to, the Bible says, to foolish person. See, the foolish says in his heart, there is no God. So sometimes we'll find ourselves in a situation that is a real one.
When you are in church, when you are jumping, oh, truly, you are not facing the reality. Some people think you are not facing the reality of life. If you're telling some people that you are praying today, ò ń gbàdúrà, wọ́n á ní o máa ń tanra rẹ ni o, ò lọ wá nǹkan ṣe. If to some people, they believe that what you are doing, because what's in front of you is very real, is very real, is so real that you need to confront it. Some people say, face the challenges of life, face it, rise up and face to the challenges of your life, because it's a real thing. No matter how the real situation, we have a God also that is real. A ní Ọlọ́run tó yẹ pé òun gangan ìwàláàyè rẹ̀ ń bẹ ń bẹ. This our God is also real to every situation. I don't know what is your situation that's so real. So I was just looking at everything sometimes that, Lord, I need you in this real situation of my life. It's not a joke when they put the handcuff in the hand of Paul and Silas. Kì í ṣe ọ̀rọ̀ ìran o. Gbà tán sọ handcuff yẹn sí lọ́wọ́ tó ń rí gangan, ojú ẹ̀ dá, ojú ẹ̀ á là kíákíá ni. Torí mọ̀ pé kò ń ṣe handcuff nìkan náà máa fún wọ́n ó fún ní ìfọ̀rùn gangan, wọ́n ó fún gbàtí. Kò ń ṣe handcuff nìkan náà ó gbé lù wọ́n ó gbé gbàjú fún, and they face the reality of it pé ẹgbàá rèé o. They face it. But one thing they are doing, they are doing the foolish thing. Mo ní ìgbàgbọ́ pé when they began to sing and who received such charge and put them in a prison, and their feet were stopped, everything. At very midnight, they are doing the unusual thing, unreal thing. They are singing and they are praying, sang praise unto God, and the prisoner hear them. Look at it. Àwọn ẹlẹ́wọ̀n wọn, àwọn tó wà ńbẹ̀ tọ́jọ́ kójọ, wọ́n gbọ́ wọn pé àwọn oníyẹ̀yẹ́ wọ́n ti bẹ̀rẹ̀. Òun náà ló ń ṣe o. Immediately you share that prayer, people say, "Oh, you have come again. Kí ló ń ṣe sister yìí náà? Kí ló ń ṣe brother yìí?" You better go and face the reality of your life. Confront your challenges. Confront it, what is in front of you. Listen, you have a God that's so real. Look at it very well. Those that put them in prison. I want to see how it sounds in Yoruba language. In verse 20, I want you to read verse 30 of that Act chapter 7, chapter 16, verse 30. I want you to see those that have put them in prison. The one says here, chapter 30. The one says here in chapter 16, no, 16, verse 30. And they brought them out and said, "Sir." Now the prisoner turned to sir. Now I want to see how it sounds in Yoruba language. 30, verse 30. Ma.
Ó sì mú wọn jáde.
Bẹ́ẹ̀ni.
Ó ní, "Alàgbà, kí ni kí èmi kí ó ṣe kí n lè là?"
Alàgbà. Ẹ o, ó ní alàgbà. Nǹkan ti gba nǹkan lọ́wọ́ wọn. The game has changed now. Now nobody before now has become somebody. I stand by the authority of my father. In anywhere that enemy have seen you that you are nobody. In any situation of life that people have seen you that nothing. Maya Pelusida, if this God show forth himself before people, before the jailers, before the prisoner, níwájú gbogbo àwọn èèyàn, tí Ọlọ́run bá dìde tó fagbára rẹ̀ hàn, and God show forth his power before them. I pray in every area that people have seen that you are nobody, that is over for you. This cannot happen. Let that the same God that showed up in that night showed up in your life in the name of Jesus. Mo gbàdúrà, I release the authority of God into your situation by the authority of the Lord, because you run to God. Torí pé o sá tọ̀ Ọlọ́run lọ, let there be solution to your case. Because you call upon God, let there be solution to your life. Ratekapa, let heaven deliver to you in the name of Jesus. Let heaven deliver to you. Rategabagabagaba. Let heaven deliver to you.
Everything that belongs to you, let heaven deliver to you. Your portion in life, let heaven deliver to you in the name of Jesus. All what you have been praying for, all what you believe God in this year, all what you believe God in this season, all what you look unto God for, all what you put your trust in God for, I pray. Rakatakatayaba, riketeketekete, malambra dotekete. If that unseen God showed up that very night for Paul and Silas and Lapete and remove their reproach today, let that God showed up in your life in the name of Jesus. When you read further, and the keeper of them told them, saying, "Paul, the magistrate, sent, he has sent you, let you go. Now, therefore, depart and go in peace." Now, ẹnu wọn gbọ́rọ̀. Now, Paul said to them, and Paul said to them, "They have eaten us openly, condemning being Romans." Ó wá bẹ̀rẹ̀ sí lérí Ọlọ́run fún lọ́rọ̀ sọ. Let's pray to God. Lord, give me a say. Now they are the prisoner now because God has done something great in their life. He said, "No, you have beaten me openly. Now you are telling me to go secretly. No, we need apology. We need for you to lift your voice and pray to God. My Father, it's time for you to give me a say. It's time ó láti fún mi ní ẹnu ọ̀rọ̀ ni. It's time for God to give you a say. May your life receive it now. A say in every situation of life. Mayeketekete. Matudagaba. Ó dá kí ẹnu rẹ kó gba ọ̀rọ̀ sẹ́ lórílẹ̀‐èdè tó wà, in that country, in that place, at that place of work, in your situation. Let that counter, let God give you a say. Receive it in the name of Jesus. Go in God's blessing. Go in God's glory. It shall be well with you. It shall be well with you. The Lord God of heaven will turn your story around. The Lord God of heaven will favor you beyond measure. The Lord God will increase you and multiply you for all good things in life. In the name of Jesus, the Lord God will crown you. All your effort in life, the Lord will crown you. In the name of there shall be solution to your situation. Thank you, good God. In Jesus' name we pray. I pray over everyone that is trusting God for the fruit of the womb. My Father, I bless this water. Anyone you are believing God for the fruit of the womb, bring a water, I will bless it. I say I will begin to bless water for the fruit of the womb. And I believe that God will open the womb because He said in His word, "No one shall be barren." He said it clearly. You just believe that. He said it, even though if you are 60 years old, even though if you are 50, if you are beyond that time, He has to fulfill His word in your life. If God has done it before, He can repeat Himself again. Anything that God has done before is bound to repeat Himself again. We can still have Sarah again. We can still have Sarah again in this world. Because why? The Bible told me is God of yesterday, today, and tomorrow and forevermore. If God has done it before, He can repeat Himself again. Is He stop doing the miracle? Is there any word in the scripture say no? If you are this over menopause, there's something cannot happen. So far you believe God for it. There's a woman that trusts God. Say, even that woman, I think, I don't know whether she's here, she's hearing me. He said, "I believe God." Even my eyes, I always say, "Oh, Mama, you better go and sit down." I myself want to discourage you. I say, "Mama, you are go and sit down, Joe. You are," I said, "What's your age?" He said, "I trust God. I can still have." I said, but that's her faith. And I love that. I pray, may God Almighty open your womb now. In the name of Jesus. I pray let there be miracle in your life. May God surprise you. Lord, you have said you will surprise them. Ó ní ó fún wọn tó ó ṣìyanu, ó fún wọn ohun tó jù wọ́n lọ beyond them. You surprise them beyond them. Lord, let it be. Let it be. Let it be, O God. And let your name alone be glorified. Receive your total healing and let the healing be permanent. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Tomorrow, by God's grace, We want to send God to go for us to a place. Our prayer tomorrow, àdúrà ni pé kọ́lọ́run, Lord, I want you to go to this place for me and take the place for me. Hallelujah. That place you want God to go for you. I pray. Ratidara Oshataya. La today karabalitaya. Okay. Let the husband come. I pray. Okay. And I pray, my Father, everyone trusting God for husband, Lord Almighty, Lord, you said it's not good for a man to live alone, neither a woman too, that wish to marry in their life. I pray today, let those doors open. Connect those that are trusting God for husband and wife together. Lord, I pray, lead them to that path, oh God. Make it happen. Father, I join my faith with them as they are trusting God for husband or wife, for partners, for a better one, a good one. Father, lead them. Let the door open. Let the yoke be removed. And let your name alone be glorified. Say, I receive it in this very year. Can I hear that? I receive it in this very year. I receive it in this very year. Can somebody receive it in the month of April? Yekete yekata. Can you receive it in month of April? Rekete lebo sataye. Receive it. Say, I receive it. Erete lebo. I receive it. Oh, receive it now. Receive it now. Receive it now. In the name of Jesus. Thank you. Ete yada baboto yaga baga baga. Mali predoko palu zekete yebo. Mali predoko brada kataya. Levredoko pelo zikete. Let that be a release now. Let that be a release now. Gbogbo nta ti dé má golo. Let that be a release now. I saw a sand in a can. Gbogbo nta ti dé má golo. Let that be a release now. Thank you, good God. In Jesus' name we pray. Amen. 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 Hallelujah. God bless you. God bless you. I don't understand that. Is that French or what? I don't understand that. Pato pray. I don't. You can interpret it for me. God bless. So see you by 9 o'clock by God's grace. Let's back by 9 p.m. Eastern time, 9 p.m. And also, I know the next one's supposed to be 1, but let's just thank God for that. Hallelujah. So see you by 9 p.m. By God's grace. The Lord will strengthen you. The Lord will uphold you. God bless you. Bye bye.
Jẹ́ kí ọjọ́ tá mi lọ, oúnjẹ tó tọ́ sí mi.
Oh, okay.
Má má fi fọ́tá mi jẹ.
Father, in the name of Jesus, I pray the Lord will bless that person. Touch that person in Jesus' name.
Oúnjẹ tó tọ́ sọ́mọ, kì í fàájà jẹ.
Okay. Okay. This. I pray the Lord will bless you. The Lord will increase you. The Lord will multiply you. In the name of Jesus. God bless you. See you by 9.